Bí kú bá gbowó, àbá fún lówó, bí kú bá mọ̀ gbòbí, àbá mọ̀ robì fún un. Ikú ṣèkà, ọmọ tí mẹ́nirẹ́ lọ, ó ti mú akọgun Ògògó Taiwo Hassan lọ o. Eléyìí mọ̀ wá ga láyé àdúrà ìjàwéjégbò oríṣiríṣiì ìgbìyànjú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Taiwo Hassan ti padà jọlọ́run nípè báyìí o, látàrí gbìyànjú lọ́tùn-ún sósì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló tiẹ̀ ń pariwo báyìí wípé tọ̀, kí la wá fẹ́ ṣe bọ́lọ́run ọ̀sà òkè, Ọlọ́run wa àṣeyìí òwò mọ̀ ní Elédùà tó bá ti sọ fún wa pé tó ilé ti yá, kò mọ̀ sẹ́nì kankan tó mọ̀ rí yẹ. Ládùrú wàhálà ọmọkùnrin gbogbo kòókòó làálàá jàǹjàǹ rẹ̀, ó wà lára àwọn tó forí ṣe tó fọrùn ṣe lágbo àwọn òṣèré, ṣùgbọ́n ọmọkùnrin yìí kọ́ ọmọ dúró jẹ́ ọ̀rọ̀ rẹ̀ dálẹ́ báyìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Ògògó Taiwo Hassan ní agbo òṣèré tọ̀ wàrà fẹ́ra ku amọ̀kú tẹ̀mọ́ra. Lóòótọ́ làwọn èèyàn ń sọ pé 66 years péré ìní Ògògó, ìyẹn Taiwo Hassan, síbẹ̀síbẹ̀ kò mọ̀ sẹ́ni tí mọ̀mọ́ fẹ́ kẹ́ni tiẹ̀ lọ. 66 tó kéré. Tọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ tí tiẹ̀ ń sọ wípé tọ̀, ikú ọ̀mọ̀ jẹ́ káwọn gbádùn obì eléyìí tí Taiwo Hassan yìí jẹ́, wọn ò jẹ́, ikú ò jẹ́ káwọn gbádùn rẹ̀, káwọn jẹ́ lẹ́nu yànmùyànmù kó sì gbó dáadáa kó tó di pé tọ̀ oore bọ́ o, ó dárìnà kò ó dojú àlá o. Taiwo Hassan ìyẹn Ògògó, ó ti jọ́ Ọlọ́run nípè báyìí o. Ẹ̀yin olólùfẹ́ Taiwo Hassan Ògògó, fún ọ̀pọ̀lọpọ̀ tó ti ń béèrè pé bóun ti fẹ́ ṣètò ìsìnkú ẹ̀, ọ̀kan lára àwọn gbajúgbajà òṣèré ilẹ̀ wa tó súnmọ́ dáadáa, tó súnmọ́ pẹ́kípẹ́kí, ìyẹn Jídé Kòsọ́kọ́, òun ló ti gbé sórí ìkànnì rẹ̀ pé tó gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé ọmọ Ìlaró ìní Taiwo Hassan Ògògó jẹ́ o. Wọ́n ní níṣe ni wọ́n ó gbé padà lọ sí ìlú ẹ̀, tó sì jẹ́ wípé ibẹ̀ ni wọ́n ti bò mọ́lẹ̀. Wọ́n fi èyí tó gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ létí wípé tọ̀, ọwọ́ bí nǹkan bíi aago 11 àárọ̀ ọ̀la ìní wọ́n ṣètò ìsìnkú fún ìyẹn Taiwo Hassan Ògògó, eléyìí tí àwọn olólùfẹ́ rẹ̀ sì ń pariwo lérú àsìkò bírí eléyìí. Kọ́lọ́run bá mọ̀ bá wa tẹ́ ọmọkùnrin sí afẹ́fẹ́ rẹ̀, àbẹ́wò rí pé tọ́ ikú ọ̀mọ̀ jẹ́ ká gbádùn obì tó gbò, kọ́lọ́run ọba kọ́ mọ̀ bá wa fọ̀run rí kẹ́ Taiwo Hassan, gbogbo àwọn ọmọ tó sì dálẹ̀ pátápátá, ẹbí, ará, ọ̀rẹ́, Ọlọ́run ọba kó bá wa dúró ti àwọn ọmọ tí Taiwo Hassan tó fi sílẹ̀ lọ. Tọ́ sunre o, Taiwo Hassan Ògògó, ọ̀run rẹ̀ o, ó dàrínà kò dojú àlá, ó tún di ọjọ́ àjíǹde, máa sùn lọ láyé olùgbàlà.